Ah, ah, ẹ pẹ̀lẹ́. Ah, ah, kí ló dé? Kí ló ṣe yín?
Mi mọ, ó kàn déédéé takú sọ́nà ni.
Tó bá wo ṣẹ́ ọmọ rí na èyí tó sọnù wípé ọkọ ọmọ yìí sì bàjẹ́ ni àánú rẹ̀ sì ń sọ. Ẹ ra ẹ pẹ̀lẹ́ mọ́.
Ẹ pẹ̀lẹ́.
Yes, ẹ rọra sir.
Mẹkáníìkì rẹ̀ ọ̀gá.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá ni wọ́n bá ṣe wà yìí.
Celebrity meko. Tẹ bá ti fẹ́ pè mí, ẹ bá pè mí mẹkáníìkì, celebrity meko. Ó ti pẹ́ mo ti ṣe mẹkáníìkì sí láti 13 years ago.
So ṣé ìlọ̀gá ni àbáwọn lọ̀gá?
Ẹ má kó bá mi, ọ̀gá mi rèé o.
Ẹ̀hẹ́, mo mọ̀ pé obìnrin náà tún máa ń ṣe mẹkáníìkì ni.
Mẹkáníìkì.
Ẹ jọba mi wò ó, mi ti understand nǹkan tó ṣe. Mo tẹ̀ sí wá pé mẹkáníìkì mi gan bọ̀.
Ẹni yẹn lè tún dọkà láàmú.
Ẹ̀yin Ẹ gbọ́dọ̀ pẹ́, wọ́n á gbé yín tí mọ́tò tí mọ́tò ni.
Ibi tẹ́ ẹ wà ẹ gbọ́dọ̀ pẹ́. Jámọ́.
Ah, ah, A máa ṣe, a máa ṣe.
Ilé sábà mi ṣe kí tẹ fi kúrò bíbẹ̀.
Ah, ah, scanner láì wò, scanner ni, scanner ni.
Technology advance, tá bá ti gbé scanner sí báyìí, ó jẹ́ bí lọ gbé sí, yóò sọ bí tí sọ̀rọ̀ bá ti dé báyìí. Bẹ́ẹ̀ni.
Ẹ ẹ níbi 50.
Ẹ dá, ẹ dá.
Kẹ́ kí lẹ sọ?
50, 50.
Ẹ̀wọ̀n mi ní tó yẹn lọ́wọ́.
Ẹ mọ̀ pé wọ́n lè scanner kan tó gbé wá láti ṣọ́ọ̀bù àbí.
Ah, ọkọ̀ ilé ẹni tó 50, ṣùgbọ́n gbàtẹ́ ẹ̀ ti ní 50, èmi ò ní lè fọwọ́ kọkọ̀ yìí àti celebrity meko.